Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Mo kí ẹni tó bá wo ètò yìí àti ẹni tó bá padà wò. Mo kí wa bá ṣe ń kíra wa ní ìkí ọlá, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀là mo yìnbọrú, ẹ̀là mo yìnbọyè, ẹ̀là mo yìnbọn ṣíṣẹ. Mo kí Olódùmarè, ọba alẹ́ ní àtẹ̀ká, ọba tó tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ tó farí sagbéjọ́ ni, ọba tó ju ọba lọ, ọba tó lè jẹ. Mojúbà gbogbo àwọn alálẹ̀ ìlú tí mo wà yìí náà. Ẹ má misbehave, reception don't mess up. Ẹ káàbọ̀ bẹ ṣe ń wọlé o, òun rí yín. So ẹ rí title mi, mo ní Ìrókò ọmọ Akin and cheap blackmail on òmìnira ọmọ Odùduwà. Ìdí tí mo ṣe jáde, tí mo ṣe ṣe show yìí ni pé I'm a woman of integrity. So and then anything tó bá máa bà mí lórúkọ jẹ́, mo máa ń try láti avoid it. Whatever that will tó máa stain orúkọ mi, mo máa avoid it. Àwọn tó mọ̀ mí dáadáa, tó mọ̀ mí láti kékeré, a sì jíjọ wà. Àwọn tó mọ̀ mí náà títí dì sí, bàbá mi Fáṣekísà, ẹ̀ káàbọ̀. They all know me. Àwọn tó close mọ́ mi, wọ́n mọ̀ mí pé nǹkan ìdọ̀tí mo máa ń jìnnà sí. So fún mi láti wá sórí social media láti ṣe research, ládẹ̀ tí wá educate àwọn èèyàn wa pé ká kúrò nínú oko ẹrú tí wọ́n fi wá sí láti 150,000 years táwọn bàbá tẹ àwọn 400, 1400 tán dé, ṣùgbọ́n 150,000 years òun ni wọ́n ti mú wa ní ẹrú, tó bẹ̀rẹ̀ sí í ṣe ẹrú ọpọlọ fún wa díẹ̀díẹ̀, tó dẹ̀ ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ lẹ́nìí. Bá ṣe la dàgbà nínú ìgbàgbọ́ yìí, we are backward. Olódùmarè nínú àánú ẹ̀, ó mú wa wá sílùú wọn, a rí gbogbo àríṣà wọn. So a ní láti bẹ̀rẹ̀ sí ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ pé ká kúrò nínú oko ẹrú. So mi ò dẹ̀ rò pé látìgbà tí mo ti ń wá sórí program mi, mi ò rò pé mo bú pásítọ̀ kankan rí àbí mo bú àáfàá. Tá bá ní ká sọ̀rọ̀ lórí Christian faith, Christian faith àti Islam, the faith is based on kẹ́ máa blackmail àwọn baba ńlá. This faith is based on kẹ́ capture àwọn ọmọ láti kékeré, kẹ́ brainwash wọn, kẹ́ sọ pé baba ńlá wọn jẹ́yàn burúkú, kẹ́ ní kàn máa sìn yín. This was how they captured every one of us. So àwọn tó bá dàgbà díẹ̀, kàn fún wọn lówó, kàn fowó entice wọn. Bible gan sọ pé owó ni gbòǹgbò ohun búburú gbogbo. Ẹ bá mi show love. Ó ní ìfẹ́ owó ní gbòǹgbò ohun búburú gbogbo. Ọlá Àbáyọ̀mí, ẹ káàbọ̀. Ifátayọ̀ Adéwọ̀yè, ẹ káàbọ̀ bàbá. Ẹ kọjọ́ mẹ́ta o dádì. Rosemary Ọ̀hánẹ́mẹ́, Fatai Ọláwùmí, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. So pé Tyler, ẹ káàbọ̀. A rí i pé ẹ̀sìn méjèèjì yìí is create propaganda lẹ̀sìn yìí fi grow. It grows on propaganda. A ní láti máa parọ́, propaganda ni. Kẹ bà gbogbo àwọn Canaanite jẹ́, kẹ bà gbogbo ayé jẹ́, kẹ sọ pé ẹ̀yin ló dà dẹ. Ẹ wá sí ìlú wa, àwa ò ń ṣe Hebrew, àwa ò ń ṣe kinní. Ẹ wá ìlú wa, ẹ bà gbogbo àwọn baba ńlá wa lórúkọ jẹ́. Now ẹ wá sí ìlú wa ń gbà, ẹ sọ pé idol ni gbogbo àwọn baba ńlá wa. Ẹ kó ère wọn, ẹ kó wọn wá sí ìlú yín. Lẹ́yìn 200 years, ẹ dáná sun kankan bẹ̀. Wọ́n tún kọ́ bọ́n tún ṣe ń bọ àwọn ère yẹn. Wọ́n tún tu ògógóró lé wọn lórí láràárọ̀. Wọ́n kọ́ ilé fún wọn. Àwa wá bẹ̀rẹ̀ sí ní kọ́ ilé òrìṣà tiwọn káàkiri. Ilé òrìṣà wọn ní church àti mọ́ṣáláṣí wọn. Yes, ilé òrìṣà tiwọn ni. Àwa bẹ̀rẹ̀ sí ní kọ́ ilé òrìṣà wọn káàkiri. Tinú òkun, ẹ̀ káàbọ̀. Télọ̀ mọ́kì, ẹ̀ káàbọ̀. Nígbà táwa bẹ̀rẹ̀ sí ní kọ́, Prophet Kọ́láwọlé, ẹ̀ káàbọ̀. Ọbáfẹ́mi Ògúndíyì. Nígbà tá a bẹ̀rẹ̀ sí ní kọ́ ilé òrìṣà wọn káàkiri sí ìlú títí wa, so báwo láyé wa ṣe rí? Bí ọ̀rọ̀ tí Ifá sọ pé eégún dọ́là ó fi eégún lé bàbá tiẹ̀ sílẹ̀, ayé eégún dọ́là wá dojúrú porogodo. Òun la ṣe jáde pé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ́ra wa ní ẹ̀kọ́.
Tí bá fẹ́ ṣe indoctrination mi on indoctrination pẹ̀lú Bible nìkan, kí n má lò fá, mo lè ṣe. Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ program, Bible nìkan mo máa ń lò. Mi ò tẹ̀ ń sọ̀rọ̀ ṣẹ̀ṣì ńgbà yìí, Bible nìkan ṣoṣo máa ń lò. But ọjọ́ kan, pásítọ̀ kan láti sọ fún mi pé ìṣẹ̀ṣe mi tí mo dẹ̀ máa ń sọ yìí, I talk about Bible, Bible, Bible. I can use this Bible to unlock your brain because Bible náà fi unlock ọpọlọ tèmi. So olórí, ẹ káàbọ̀. Báyọ̀ Ṣónẹ́yìn, ẹ káàbọ̀. Ibrahim Aláríwájú, ẹ káàbọ̀. Pásítọ̀ yẹn wá ní pé tó bá jẹ́ pé ìṣẹ̀ṣe mi yẹn, tó bá jẹ́ pé wà òkè àtijọ́ yẹn, mo ti decide pé now ìṣẹ̀ṣe mi ni mo wá fẹ́ máa lò ń sìn. Ẹ̀bùn Olúwa, you are welcome, ẹ káàbọ̀. Pé so I will be using my ìṣẹ̀ṣe to unlock people's brain, and I want to show you guys pé my ancestor left good heritage for me. Mo kàn ń rò pé tá bá fẹ́ ṣe, tá bá fẹ́ là yín lójú, ká lo avenue tí ẹ fi kó wa sínú igbó, òun náà la fi fẹ́ gbéra síta. Ẹ̀tọ́ gas Kazeem, ẹ káàbọ̀. So ńgbà tó dẹ̀ ti jẹ́ pé now ẹ fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni pé àwa ò mọ nǹkan kan, pé Bible ló superior tẹ́lẹ̀, ẹ jẹ́ ká sọ fún yín pé Ifá ti wà, ó dẹ̀ ti fòótọ́ hàn wá, ó ti fọ̀nà gbàlà hàn wá. Àtìgbà yẹn làwọn pásítọ̀ wọ́n tún wá ní mo attack àwọn. Ṣe rí pé ọ̀nà tó máa sọ pé adé gún, ọ̀nà máa sọ pé adé kò gún. Ńgbà tí wọ́n sọ pé àwọn baba ńlá wa ò mọ Olódùmarè, wípé àwọn Ọ̀rúnmìlà, Èṣù láàlú, àwọn Ọbàtálá, wípé àwọn ni angel tó wà lọ́run, bọ́yìí sọ fáwọn ní church nìyẹn, àti Èṣù, pé 75% wọn náà dìtẹ̀ mọ́ Olódùmarè. Ìgbà tó dìtẹ̀ mọ́ Olódùmarè tí wọ́n jábọ́, wọ́n lé wọn sílé ayé, wọ́n ti kẹ̀yìn sí Olódùmarè. Gbogbo nǹkan tó ń ṣe, wọ́n fi kẹ̀yìn sí Olódùmarè ni. So tí a ṣẹ̀ṣẹ̀ wá debunk ẹ̀, Olúwafẹ́mi Ọmọlọ́lá Olúwo, Olúwafẹ́mi Aboríṣàdé, Mọ̀súrù Àkàndé, Saliu Ibrahim, ẹ káàbọ̀. So tí a wá ń wò pé ẹni tí ìbádẹ́ rántí dárúkọ ẹ̀, bóyá kan ti gborúkọ yín lọ, tí a wá jáde, tá a wá sọ pé Olódùmarè náà ń júbà ní gbogbo inú ìṣẹ̀ṣe, wọ́n ń pe Yahweh, wọn dẹ̀ ń pe Allah ń bẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ ni àwọn bàbá yìí wọ́n kẹ̀yìn sí Olódùmarè, ǹjẹ́ wọ́n máa júbà Olódùmarè ní ilé ìsìn wọn? Ẹ mọ nǹkan tí wọ́n tún bẹ̀rẹ̀ sí í sọ ń sìn. Wọ́n láwọn baba ńlá wa ti ń ṣe, wọ́n ní wọ́n mọ Ọlọ́run. Wọ́n ní 400 years ago náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ òrìṣà. 400 years ago náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ òrìṣà. Ṣùgbọ́n Odùduwà àtẹ̀wọ̀nràn, òun ló máa ń ṣe ọdún ọlọ́jọ́ tí Ọ̀ọ̀ni tó máa fi dé adé àrìyẹn lẹ́ẹ̀kan lọ́dún. 364 ní òrìṣà lÓdùduwà ní. Ẹjọ́, ṣé 400 years ago lÓdùduwà exist? Wọ́n tún ti bẹ̀rẹ̀ rádaràda, wọ́n tún bẹ̀rẹ̀ yẹn ní pé àwọn baba ńlá wa mọ̀, wọ́n ti ń change ẹ̀. Ti rí àwọn pásítọ̀ yẹn ní à àwọn baba ńlá wọn mọ Ọlọ́run lóòótọ́, àtàwọn àfáà wọn láwọn baba ńlá wọn ní wọ́n mọ Ọlọ́run lóòótọ́, Ọlọ́run làwọn baba ńlá wọn ń sìn. Ṣùgbọ́n bíi 400 years ago làwọn kan. So tó bá yẹ pé 400 years ago yẹn làwọn baba ńlá yìí wá kọ ìsọ Ọlọ́run, àwọn wo ló wá invade ilẹ̀ yín tó fi kẹ̀yìn sí ẹni tó ń sìn? Ẹ̀sìn àjèjì méjì tó wá, òun ni Christianity àti Islam. So tó bá jẹ́ pé lóòótọ́ àwọn baba ńlá yín mọ Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe ń sọ pẹ̀lú nǹkan tẹ́ ń sọ ń sìn pé lóòótọ́ àwọn baba ńlá yín mọ Ọlọ́run, ṣùgbọ́n tí wọ́n wá kọ ẹ̀yìn sí Ọlọ́run yẹn, kí ló wá mú kó kẹ̀yìn sí Ọlọ́run? Kí ni wọ́n wá ń ṣe tí wọ́n fi kẹ̀yìn sí Ọlọ́run? Ẹ̀sìn méjì péré ló wá tó intervene, àwọn ẹ̀sìn tó kù kò gbilẹ̀. Grey wọn làwọn tó ń ṣe grey message ẹ̀ kàńkà wà, oríṣiríṣi ló wà, but ẹ̀sìn méjì tó gbalẹ̀ òun ni Islam àti Christianity, tó jẹ́ pé gan wọ́n máa ẹ ṣe jàre ọdún ọlọ́jọ́, tó jẹ́ pé tó bá fẹ́ ṣe, tó bá ọ̀sìn méjì tó gbalẹ̀ nìyẹn. Tó bá fẹ́ sọ̀rọ̀ gan, ẹlẹ́sìn kẹta náà ń pa àwọn oníṣẹ̀ṣe. Ẹ má bá mi show love and like, ẹ jọ̀ọ́, mú bẹ̀yìn. Ẹ má bá mi show love and like, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Wọ́n á ní àwọn ẹlẹ́sìn kẹta o, ẹ dákẹ́ wá, lọ́lọ́run fẹ́ rìn, ẹ má rúbọ mọ́ o, kọ́lọ́run lè rìn. Ẹ rí pé tẹ̀ ti limit Ọlọ́run. Ọlọ́run ti yín yẹn, tí wọ́n bá rúbọ kò lè rìn. So òun sọ pé Ọlọ́run yẹn ò lágbára nìyẹn. Ọba tó ní agbára, tó wà dáyé àti ọ̀run, tó ní gbogbo nǹkan, ẹ wá sọ pé torí pé àwọn kan rúbọ, òun ni ò jẹ́ kó lè rìn. So kí ni Christianity started in 1842, which is not up to 200. Ẹ ṣe jàre, ní ilẹ̀ wa. So àti nǹkan tí mo ti ẹ̀ sọ ni pé ìgbà tí wọ́n kọ́ náà kọ́kọ́ gbé gospel wá, 1400, 1842, ẹ ṣe. So ìgbà tí wọ́n náà kọ́kọ́ gbé wá, but so tó ń sin kò tí ì pé 200. Islam náà ò tí ì pé 200. Máa nǹkan báyìí báyẹn wà ní Dublin. Ẹ bàbá àgbà, wọn dàgbà díẹ̀ báyìí, Uncle Taiwo, àáfàá ni wọ́n, àáfàá Taiwo ni wọ́n. Wọ́n ní irun funfun báyìí. Nígbà tí wọ́n gba ọ̀rọ̀ láàfin yẹn, wọ́n ṣe show, Wọ́n sọ Aláàfin tó kọ́kọ́ gba Islam. So gbogbo táwọn bàbá wa kan gba Islam kò ì pé 200 years. Àtẹ̀sìn méjèèjì kò sí ì pé 200 years. Kò tẹ́ sọ pé òun làbáláyé. Wọ́n ní òun ni àbáláyé. Òun la ṣe sọ pé òkè, tó bá yẹ pé Islam àti Islam làbáláyé, tí ìṣẹ̀ṣe jẹ́ ẹ̀sìn àjèjì, kí àwọn Muslim, kí gbogbo wọn kan jáde, kí wọ́n ṣẹ́ èpè pé kí Olódùmarè kó fa gbogbo ẹ̀sìn àjèjì tú ní ilẹ̀ káàárọ̀ àjíire. Yes, gbogbo àwọn àáfàá tó ń sọ pé ìṣẹ̀ṣe ni ẹ̀sìn àjèjì, tí wọ́n dẹ̀ sọ pé àbáláyé ni, kò sí Christian tó ń sọ yẹn. I was raised in Christian faith. Kò sí Christian tó máa ń sọ. Perspective àwọn Christian sí ìṣẹ̀ṣe ni pé Christian ìṣẹ̀ṣe ni Old Testament tí Jésù parẹ́. That is the perspective of any Yorùbá Christian, ni pé ìṣẹ̀ṣe, Ten Commandment, wọ́n believe pé baba ńlá wọn ni wọ́n fún. Wọ́n believe pé baba ńlá wọn ni Mose. That is the indoctrination táwọn Christian wá ní. So kò sí Christian Yorùbá kan tó lè sọ pé Christianity ni àbáláyé. No, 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 no. Wọ́n believe pé ìṣẹ̀ṣe ni Old Testament, wípé Christianity ni New Testament. But mo ti gbọ́ lẹ́nu àwọn àáfàá, mo ti gbọ́ lẹ́nu wọn dáadáa wípé ìṣẹ̀ṣe o, òun ni ẹ̀sìn àjèjì o, wípé àwọn Ògún o, àwọn Ṣàngó, àwọn Bàtálá, àwọn Ọya, àwọn ní àjèjì òrìṣà, wípé Islam òun ni àbáláyé. Òun ni mo ṣe wá challenge pé tó bá jẹ́ pé lóòótọ́ Islam làbáláyé lóòótọ́, àwọn tó bá sọ pé ìṣẹ̀ṣe ni àjèjì yìí, ẹ ṣe ṣó kẹ ẹ ṣe èpè pé Olódùmarè agọ̀tún, ọba tí ò kì í ṣe Olódùmarè, wọn lólódùmarè ò kì í play game, kò kí ìwọ Olódùmarè, gbogbo ẹgbòǹgbò ẹ̀sìn àjèjì nínú ìlú, nínú ilẹ̀ káàárọ̀ àjíire, nílẹ̀ Oòduà, ẹ bá wa fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, kẹ jẹ́ kí ẹ̀sìn àbáláyé kó rí ìdíjòkó. Ẹni tó ṣèbí claim yín ni, ẹ̀yin lẹ sọ pé ẹ̀sìn yín ni àbáláyé, ipe ìṣẹ̀ṣe òun ni àjèjì. Ẹ ṣe ìwúre yẹn boldly. Ẹ sọ pé yes, they will say Jesus has wiped away. Yes, tinú òkú ẹ ṣe jàre. That is nǹkan tó máa ń sọ nìyẹn. Kò lè sí Christian kan tó máa sọ pé oníṣẹ̀ṣe kò ń ṣe àbáláyé. Ẹnu àwọn Muslim wa ni mo ti kọ́kọ́ gbọ́. So ẹ sọ boldly, kẹ sọ pé à ìṣẹ̀ṣe o, ẹ àwa alábàáláyé o, Olódùmarè o, gbogbo ẹ̀sìn àjèjì, ẹ̀sìn tó jẹ́ àjèjì, bẹ́ẹ̀ ṣe máa pè é nìyẹn, àtàwọn àjèjì òrìṣà tó wà nílẹ̀ Oòduà, wípé kí Olódùmarè kó fà wọ́n tú tí gbòǹgbò tí gbòǹgbò, kó wá mú kí ẹ̀sìn àbáláyé kó wá fìdí ẹ̀ jókòó. Yes, ẹ̀sìn yín làbáláyé náà. Ẹ gbà bí mo ṣe sọ yẹn, ẹ sọ. So that mean pé ẹ ń sọ òótọ́. But tí ẹ bá lè sọ boldly pé à kí Olódùmarè fa gbòǹgbò ẹ̀sìn àjèjì tú àtàwọn òrìṣà àjèjì, kó wá mú ẹ̀sìn àbáláyé, tẹ wá sọ pé Ọlọ́run panu Adébọ̀rẹ́, á jẹ́ pé your claim is hypocrisy. Hypocrisy nìyẹn. Ẹni kọ́ Ọlọ́run panu Adébọ̀rẹ́, but ẹ claim pé ẹ̀sìn yín ni àbáláyé, àwọn oníṣẹ̀ṣe, àwọn ló wá pollute ẹ̀sìn yín. Yes, pé kí Ọlọ́run kó dẹ̀ pa iná yẹn rẹ́. So ń gbàtà dẹ̀ mọ́ pé ẹ̀yin ti yín yẹn ni correct, then ẹ ṣẹ́ èpè, ẹ gbàdúrà, ẹ ṣe é ní live program. Tẹ bá ṣe, àwọn ìyá ò pé yá ẹ wà right. But tẹ bá lè ṣe, á jẹ́ pé irọ́ lẹ́ ń pa, ẹ̀ ń tún àwọn èèyàn jẹ ni. You are putting people into delusion. Yes, ẹ̀ ń put àwọn èèyàn to delusion ni, because ẹ mọ òótọ́, ẹ bọ̀ sí, you are not saying the truth torí nǹkan tẹ fẹ́ jẹ. Kò sí tìjú ń bẹ̀. Àwọn òyìnbó gan tó pé àwọn baba ńlá wọn ló ń ṣe Christianity, àwọn Britain á sọ fún yín pé àwọn ò ń ṣe Christian, ipe Rome ló ti wá, wọ́n á ní pagan làwọn baba ńlá wọn. They will never say that. They won't say that. But àwọn Muslim wá ń claim pé Islam wọn ni àbáláyé, wọ́n lòun làbáláyé. So another thing tẹ́tún máa ń sọ, ọmọ adí pé èwo la àbáláyé ń bẹ̀ ẹ, àti Christianity o àti Islam o, èwo la àbáláyé? Bẹ́ẹ̀ a bá gbogbo ẹ̀ láyé ni, ṣùgbọ́n wọ́n ń pè kankan ní ìṣẹ̀ṣe ìlú tiwa. Ìṣẹ̀ṣe gbogbo adélé ayé bá gbogbo ẹ̀sìn tó wà láyé ìsìn, adélé adé bá gbogbo ẹ̀yìn, adélé ayé títí kan Jehovah Witness tó ìdè ara Christianity nìyẹn. Adélé ayé bá gbogbo ẹ̀ ní lóòótọ́, ṣùgbọ́n ìṣẹ̀ṣe ńkọ́? Ìṣẹ̀ṣe, wọ́n ní ìṣẹ̀ṣe ìlú kan. So ìṣẹ̀ṣe, nǹkan tí a fi bẹ̀rẹ̀ ìṣẹ̀dálẹ̀, abẹ́ ìmọ̀ nǹkan tó ń pè ní ìṣẹ̀dálẹ̀ ni nǹkan tó ń fi dá ilẹ̀.
Ẹ̀sìn ìṣẹ̀ṣe, that is pé the beginning of all things, ìṣẹ̀dálẹ̀, nǹkan tá a fi dá ilẹ̀, ṣebí nǹkan tó ń pe ìṣẹ̀ṣe nìyẹn. So tó bá pè é, tí wọ́n bá tẹ̀ wá fún ní title àbáláyé yẹn gan, àbáláyé gan ò nítumọ̀. Mo dúpẹ́ pé àwọn oníṣẹ̀ṣe máa sọ pé ìṣẹ̀ṣe, gbogbo àwa ìṣẹ̀ṣe. So àbáláyé gan ò nítumọ̀. The correct, they will twist this thing to make sure that they blackmail your own ancestor and you think you are real. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé we are all oníṣẹ̀ṣe. The fact that we are Yoruba to dialogue in any religion, yes. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé ọmọkùnrin yìí lórí ọ̀rọ̀ Deborah, because àwọn èèyàn lè má comment, but àwọn èèyàn tó lè ti kà á ti pọ̀. Mi ìdẹ̀ láìkẹ́ máa bà mí lórúkọ jẹ́. That's why I'm making this show.
Kí bàbá ṣe ń kíra wa.
I'm sorry, I have to make this show. I'm sorry. That's why I'm making this show. I'm making this show to because of what he wrote about me, which I never meant any evil fún Deborah. I only gave advice. Mo kọ́ àwọn èèyàn ti comment sí o. Jehovah Yahweh, God of gods, the God that Deborah serve, all of you traditional worshippers that mock the God that Jehovah Deborah serve, can you, I'm coming. Ẹ má, ẹ jẹ́ kí n dá kínní padà, ẹ jẹ́ kí n kà á. All of you traditional worshippers that mock the God that Deborah serve, can you see the hand of writing now? The work God is doing through Pastor OPM, especially the one that call herself Òmìnira Ọmọ Odùduwà, who openly mock her for God trying to prove to her followers that God Deborah couldn't save her. I have challenged you and your like to invoke your Ṣàngó and Èṣù Láàlú to make dramatic change in Nigeria in the next 6 months. Remain 6 months to go. If they can, or which I know they can never. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé ìgbà tí Deborah kú, kò sí ẹni tí inú ẹ̀ lè dùn pé wọ́n pa ọmọ yẹn. Èmi tí ó bá yẹ pé mo dẹ̀ mock Deborah àbí mo fi Deborah ṣe yẹ̀yẹ́, ẹlẹ́dàá Deborah níbi tó wà kó dá mi lẹ́jọ́. Yes, orí ilẹ̀ tí mo máa sùn ni mo wà yìí. Advice ni mo give, because èmi tí mo ń sọ̀rọ̀ yìí, that was 1990, either 1998 or 1999. Wọ́n ti attack mi rí ní money cry. I was doing money evangelism. Èèyàn tó bá mọ̀ mí dáadáa, mummy kan máa ń follow mi níbí báyìí, wọ́n wà London sìn. Wọ́n láwọn mọ̀ mí nígbà tí mo máa ń ṣe mólù evangelism lẹ́kọ̀ọ́. Wọ́n nígbà táwọn kọ́kọ́ rí àwọn pé ṣé mi ni. So àwa sọ̀rọ̀ lọ́jọ́ kan, wá ní pé àwọn rí mi nígbà tí mo máa ń ṣe mólù evangelism. Mo máa ń ṣe money cry, mo lọ máa ń preach káàkiri. Time yẹn náà lọ gba àwọn Fúlàní tó wá láti Niger. Ṣẹ̀dọ̀ wọn pọ́n láwọn Fúlàní tó wá láti Niger yẹn, àwọn tún burú ju àwọn Fúlàní tọ̀dọ̀ wa lọ. So mo wá ń ṣe money cry. Mo ṣe máa ń ṣe money cry yẹn, mo ti máa ń ṣe tipẹ́ kó tó di pé wọ́n lọ gbà wọ́n as security. Mo ti máa ń ṣe money cry yẹn kó tó di pé wọ́n gbà wọ́n, àwọn people yẹn kán máa ṣọ́ estate. So ìgbà tó wá gbà wọ́n, week tí wọ́n tó ń resume iṣẹ́, èmi gan wà lára àwọn tó dáwó, gbogbo alamada owó ṣẹ mọ̀. So week tí wọ́n resume iṣẹ́, the first day mo lọ ṣe money cry, wọ́n sọ kan. Second day, third day, the fourth day tí mò ń ṣe money cry, àwọn mẹ́rin ló surround mi tó fẹ́ gún mi pa lọ́jọ́ náà. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè. Olódùmarè ló ní ò jẹ́ kí ìmọ̀ wọn kó ṣẹlẹ̀ mi lórí. Yes, bí mo ṣe bẹ̀rẹ̀ tí mo ń pray pé in Jesus name, in Jesus name, in Jesus name, bí wọ́n ṣe yí mi ká nìyẹn. Bí mo ṣe ẹ̀wọ̀n tá a bá ń pray, èèyàn máa díjú. So mo díjú, mo gbàdúrà tán. Gba tí máa pray tán, àwọn mẹ́rẹ̀ẹ̀rin ti yí mi ká. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ́n ti yí mi ká lórí pé mo wá ṣe, mò ń ṣe evangelism, lórí pé mò ń ṣe evangelism, wọ́n yí mi ká. Ṣùgbọ́n ní ọjọ́ náà, àwọn ọ̀run wọn ò jẹ́ kí wọ́n lè ṣe nǹkan kan fún mi. Fún mi 5 minutes, mò ń gbọ̀n. Kódà mo ti lose hope lọ́jọ́ yẹn. Mo ní à wẹ́, tí n bá kú, wọ́n sọ pé àwọn tó bá ti kú lójú ikú fún Jésù, wọ́n máa di saint ní ọjọ́ kìíní. Pé wẹ́ wẹ́, mi ò ní hope, mi ò ní hope pé mo máa save, pé mo máa wà save. So kí ni mò ń try láti sọ ni pé because of this, òun ni mo ṣe ṣe show mi pé àwọn church, Àwọn Christian, wọ́n brainwash wa, wọ́n fún wa ní ìgbà tá a dé ìlú òyìnbó, a rí pé the way tí a ṣe gbé Jésù ní Nàìjíríà, àwọn òyìnbó, Uncle Fádàrí, ẹ̀ káàbọ̀, àwọn ìyá Òǹdó, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta, tiny rè, àwọn òyìnbó wọn ò gbé Jésù sí level yẹn. Àwọn òyìnbó wọn ò gbé Jésù sí level yẹn. Òyìnbó ò gbé Jésù sí level yẹn rárá rárá rárá. Bá a ṣe sọ Jésù di bulletproof, ta sọ pé Jésù ní gbogbo nǹkan, nǹkan táwọn òyìnbó wá fi Jésù ṣe nígbà tán wá ojú pé àwọn òyìnbó, ìlú wọn ò tí ì develop ńgbà yẹn. Wọ́n dẹ̀ gbé Christianity lọ káàkiri láti lè fi conquer, láti lè fi make owó ni. Kò sí kankan tó fi Christianity ṣe jù bẹ́ẹ̀ lọ. Ìgbà tán dẹ̀ ti jẹun, tán ti jẹun ṣẹ́kù ń sìn, wọ́n ti dump ẹ̀. Wọ́n ti jẹ, wọ́n ti jẹ ṣẹ́kù, wọ́n ti make owó, they have made their money, wọ́n ti finish vision wọn. Àwọn gan ló tún wá ń debunk Christianity. Àwọn area kan wà tó pé tẹ bá dé ibi táwọn èèyàn dúdú wà nìkan lẹ ti lè preach nílùú òyìnbó. Tẹ bá preach níbi táwọn kọ́ọ̀lù òyìnbó ń gbé, ọlọ́pàá ló máa gbé yín kúrò ńbẹ̀. Tẹ bá wà lẹ́nu NHS, tẹ bá sọ pé Jésù, wọ́n máa sack yín ni. They don't want to hear anymore. Nǹkan tó ń fi ẹ̀sìn ṣe òjù yẹn lọ. Gbogbo programming pé ẹ máa lọ ìjọba ọ̀run, ẹ máa lọ ṣé kinní yẹn, wọ́n kàn lò yẹn. Ṣe mọ̀ pé ẹ fẹ́ conquer àwọn èèyàn, so they need something to control you tó ń fi lè máa gain heart yín. That's what they did. Ẹ jọ, who is pressing block? Ah? Ah, ẹ jọ̀ọ́, ṣé mi ní padà wá ṣe show yìí? Bóyá máa padà ṣe later. I need to put a stop to it. Ó dẹ̀ dùn mí o. Mo lè padà wá ṣe.